Aláròye máa wí o.
Ó mà ṣe o, Lágbájá, ọ̀gá àwọn sọ́jà pátápátá ti jáde láyé. Ọ̀gágun Taoreed Abiodun Lágbájá tí í ṣe olórí àwọn sọ́jà ti padà fàyè sílẹ̀. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kéde rẹ̀ láàárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù yìí, lálẹ́ ọjọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ karùn-ún oṣù kọkànlá yìí ni ọkùnrin náà jáde láyé lẹ́ni ọdún 66. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí Báyọ̀ Ọ̀nànúgà tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn ṣe sọ, ó ní ọkùnrin náà mí ẹ̀mí ìkẹyìn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àìsàn nílùú Èkó lálẹ́ túsídẹ̀ẹ́. Ó sọ báyìí pé lọ́jọ́ 28 oṣù kejì ọdún 1968 ni wọ́n bí Lieutenant General Lágbájá, tí ààrẹ Tinubu sì yàn án bí olórí àwọn sọ́jà lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún 2023. Iṣẹ́ ológun tó yàn láàyò tí ó sì tibẹ̀ lààmìlaka bẹ̀rẹ̀ nígbà tó wọ iléèwé tí wọ́n ti ń kọ́ṣẹ́ ogun jíjà lórílẹ̀‐èdè wa, Nigerian Defence Academy, NDA, lọ́dún 1987. Lọ́jọ́ 19 oṣù kẹsàn-án ọdún 1992, ó di ipò ọ̀gá tí wọ́n ń pè ní second lieutenant mú lẹ́ka iléeṣẹ́ ológun Nigerian Infantry Corps gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ikọ̀ ọmọ ogun ẹlẹ́ẹ̀kọkàndínlógójì, 39th Regular Corps, tí wọ́n jọ kẹ́kọ̀ọ́ jáde. Ní gbogbo àsìkò tó wà lẹ́nu iṣẹ́ ní ọ̀gágun Lágbájá fi ṣiṣẹ́ akin tó sì jẹ́ adarí pàtàkì, èyí tó fi hàn pẹ̀lú bó ṣe jẹ́ adarí ikọ̀ 94 Battalion àti 72 Special Forces Battalion. Onírúurú ipa ribiribi ló kó níbi ètò ààbò abẹ́lé bíi Operation Zaki nípínlẹ̀ Benue, Lafiya Dole nípínlẹ̀ Borno, Ndoka ní apá ìlà oòrùn orílẹ̀-èdè yìí àti Operation Forest Sanity tó wáyé láwọn ìpínlẹ̀ Kaduna àti Niger. Olóògbé tún kẹ́kọ̀ọ́ níléèwé tí wọ́n ti ń kọ́ṣẹ́ ogun jíjà lamẹ́ríkà, ìyẹn US Army War College, tó sì tún gboyè ìmọ̀ ìjìnlẹ̀ onípele kejì, masters degree, nínú ìmọ̀ strategic studies. Gbogbo èyí ló ṣàfihàn bó ṣe ní i lọ́kàn láti gbé iṣẹ́ ológun ga àti ìwà akọ́ṣẹ́mọṣẹ́ tó ń fi hàn gẹ́gẹ́ bí adarí nílé iṣẹ́ ológun gbogbo. Ìyàwó rẹ̀ Maria àtàwọn ọmọ méjì ní General Lágbájá fi sílẹ̀ lọ. Ààrẹ Tinubu bá àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti àgbáríjọpọ̀ iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà kẹ́dùn ẹni wọn tó lọ lásìkò tó nira fún wọn yìí. Ó gbà á ládùúrà pé kí Ọlọ́run fún ẹ̀mí ọ̀gágun Lágbájá nísinmi, kó sì san lẹ́san ipa ribiribi tó kó lórílẹ̀‐èdè yìí. Ká rántí pé ààrẹ Tinubu ti yan Olúfẹ́mi Olúyẹdé bíi adelé ọ̀gá àwọn sọ́jà lọ́gbọ̀njọ́ oṣù kẹwàá ọdún yìí, nígbà tí Lágbájá ti wà lórí àkéte àìsàn. Lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ karùn-ún oṣù kọkànlá yìí ló fi kún okùn sí apá Olùyẹdẹ tí wọ́n sì gbé e ga sí ipò lieutenant general. Ọ̀pọ̀ àwọn ológun àtàwọn tí wọ́n mọ Lágbájá, ọkùnrin akínkanjú yìí, ni wọ́n ti ń bá mọ̀lẹ́bí rẹ̀ dárò àti gbogbo Nàìjíríà lápapọ̀. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.